Ọ̀nà iye ni máa tàn láyé mi. Ọ̀nà iye ni máa tàn láyé mi. Ọ̀nà iye, ọ̀nà iye, ọ̀nà iye. Ọ̀nà tó lọ síbi ìparun, ọ̀nà títóbi ni. Ọ̀nà tó lọ síbi ìyè, ọ̀nà tóóró ni. Ọ̀nà iye ni mo fẹ́ tán. Ọ̀nà iye ni máa tàn láyé mi. Ọ̀nà iye ni máa tàn láyé mi. Ọ̀nà iye, ọ̀nà iye, ọ̀nà iye. Àlìbà sílé máa lè iye ni mo fẹ́. Ó iye ní tèmi. Iye ni mo fẹ́. Ikú kò sí lójú mi mọ́. Iye ni mo fẹ́. Iye, iye ní tèmi. Iye ni mo fẹ́. Ikú kò sí lójú mi. Àwẹ̀ ìwọ fẹ́ tọ̀nà iye àbí ọ̀nà ìparun ló fẹ́? Délé mi ọ̀nà iye yìí.
You are my sunshine, the only sunshine. You make me happy.
Ayé bá ń fẹ́.
Tánú.
Oh,
Àǹtí mi.
Ìjì ayé ó má ṣe gbé mi lọ. Bàjì ayé bá ń fẹ́. Bàjì ayé bá ń fẹ́.
Ẹjọ́ àǹtí mi.
Ojú àlùfẹ́ òun ló ṣàjì. Àdánwò tó bóyá mi mọ́. Ó má wọlé tán wá o. Ó má ṣe gbé mi lọ. Ìjì ayé mi dádúró, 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 dádúró.
Bí kò mọ̀ pé bí ń pa mí ni.
Ire ni mo yàn o, orí mi àpèrè, orí mi ò gbọ́dọ̀ gbà bọ̀dé. Níbi wọn gbé yàn pín lọ́rùn, ire ni, ire ni, ìpín mi dákun sọ̀rọ̀ orí mi jà fún mi. Bàjí ayé, bàjí ayé, bá ń fẹ́.
Àǹtí mi, ẹ mú mi ṣe. Ẹ sòótọ́, ẹ sòótọ́.
No, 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 mi ò tán yọ. I'm being sincere.
Níbi kótópó yìí ló náìsì. Ọ̀ọ̀ tó jẹ́ wípé àdúrà mi ni pé kí n tó yín. Ẹ́ ṣé ìgbà tẹ́ ń bọ̀ ẹ pàdé kápẹ́ńtà kan níbi junction yẹn ni? Ẹ rí kápẹ́ńtà yẹn. Ah ah. Òun ni mo ní kó bá nǹkan ga yìí. Nígbà òde kan ga yìí tán. Òun ní kó lórí burúkú ara ẹ̀ bá nǹkan gi bẹ́ẹ̀dì kankan gi bẹ́ẹ̀dì o. Òun ló jẹ́ ń gbé mátírẹ́sì sílẹ̀ ńlẹ̀. Àmọ́ owó bí kéré o, kò pọ̀. Kò pọ̀.
Iyùn, àdúrà mi sí ẹ lójoojúmọ́ ni wípé kó tó mi kó jù mí lọ lágbára Ọlọ́run.
Ah! Àṣẹ.
Àmọ́ òun ṣe yán bí ọkà. Mo ti máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà wípé anything tó bá need, máa sọ fún mi, máa ṣe é fún ẹ now. And Mr. Adébọ̀wálé, wọ́n ròyìn ẹ dáadáa fún mi. Wọ́n ní ìwọ ló wà in charge of personal office wọn láti tọ́jú ẹ̀. Wọ́n ní ìwọ náà ló máa ń ṣe tíì láàárọ̀ fún wọn. Ìwọ náà ló tún máa ń fún wọn ní lunch. Wọ́n ní in fact èyí tó jọ wọ́n lójú jù ni pé gbogbo àyíká ọ́fíìsì pé ìwọ yìí nìkan ṣoṣo ló máa ń tọ́jú ẹ̀ fún wọn. Wọ́n ní kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni. Èmi nìkan ni mo ń bá wọn ṣe gbogbo iṣẹ́ sòbóròkò yẹn.
Ẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Iṣẹ́ ìjànwé.
So what? Go on, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Èmi nìkan náà fún níṣẹ́ bí èèyàn mẹ́fà. Bí wọ́n ti máa ní kí n mọ̀ gbálẹ̀ mọ̀ pọtí. Tí mo máa fọ gbogbo tọ́ílẹ̀tì bí gbogbo iléeṣẹ́ wọn ṣe tóbi tó yẹn, èmi nìkan mo fọ gbogbo tọ́ílẹ̀tì ibẹ̀. Wọ́n wá tún mú gbogbo jàǹkárí wọ̀. Ẹ̀wẹ̀ mi ò wáyé jàǹkárí wọ̀ o. Ń wáyé jàǹkárí wọ̀. Àní mo fẹ́ tó yín.
But dúró náà, iyùn. Ṣé kìí ṣiṣẹ́ tí mo ṣẹ̀ gbà fún ẹ ló sọ pé o fi sílẹ̀ yìí? Ah ah, bó tó mọ nǹkan tó ju wá rí ká tó ríṣẹ́ yìí náà. Ó bá ti sọ fún mi. Ìwọ náà mọ̀ pé torí pé o ò lọ sí school, mo ṣe bá ẹ get irú iṣẹ́ yìí. Ẹ ká sọ pé o kàwé ń sìn, má bá ẹ get better iṣẹ́. Ah, but you should have told me.
Ẹ má bínú, ẹ má bínú. Àmọ́ àǹtí mi, ẹ mọ nǹkan tó wù ẹlẹ́dàá mi ni.
Mo fẹ́ gbọ́.
Ẹ̀yin ló wù kí n mọ̀ bá ṣiṣẹ́.
Kó má bá mi ṣiṣẹ́? But mi ò need personal assistant. Ó mọ̀ pé mo ti ní nǹkan already.
Kí ni? Personal kí ni? Ṣé ọkùnrin dàgìrì dọ̀rọ̀ tó ti ń rí gbẹkú yẹn ni personal assistant ti yín? Bọ̀bọ̀ tí mo ṣe sí lọ́mọ̀ṣán yẹn, wọ́n wà ló pẹ́ẹ́nẹ́ ṣáàpù fún, kò sáàpù rárá, kò sáàpù. Ẹ wojú mo ti tí mi tí ń bá ti róhun àti yín ni mo ń gbójú. Ẹ ní mi tí mo ń gbójú. Ẹ wò ó, tí mo rò bí ẹ mọ̀ ti fún yín wẹ̀ gbélé ẹ.
Ṣé ó ní nǹkan tó ṣe fún ẹ ni? Bọ̀bọ́ yẹn, gbogbo assignment tí máa fún, gbogbo ẹ̀ ló máa ń ṣe. Mo dẹ̀ rí pé ó wà very hard working. Why tí mo ṣe máa fire ẹ̀? I won't do that.
Àǹtí mi o, mo bá yín ṣeré ni.
Oh, Iyùn, please stop it. Ah ah, kí ló ṣe ìwà tí wọ́n àwàdà tó máa ń ṣe yìí ṣá? Ó mọ nǹkan, màá lọ register ẹ̀ sọ́dọ̀ àwọn tó máa ń ṣe fíìmù.
Ni mo fẹ́ tán láyé mi. Yeah, mi ò fẹ́ tọ̀nà ìparun rárá.
This girl is a comedian.
Ọ̀nà iye ni màá tàn láyé mi. Ọ̀nà iye.
Àǹtí mi, ṣé ẹ gbádùn oúnjẹ tí mo sè fún yín?
Very well, mo gbádùn ẹ̀ gan ni. O ṣé. Ọpẹ́lọpẹ́ pé bàbá ẹ̀ lọ wọ ọmọ ní Germany ló jẹ́ kí n ráyè wá. If not, kò ní jẹ́ kí n lọ sí anywhere.
Ẹ ṣé gan-an, àǹtí mi o. Àǹtí mi, àǹtí mi, ẹ̀fọ́rí àbọ̀yì. But kí ló dé tí oògùn ṣe pẹ́ kó tó ṣiṣẹ́ náà? Gbogbo ẹni bá ti empty sí oúnjẹ wọn. Anyway, we are still in order. No problem. Pick. Ọ̀ kí ló máa ń ṣe ẹ́ náà? Báwo ló ṣe máa kó gbogbo nǹkan báyìí wọlé?
Ah ah, o fẹ́ kó bá mi ni? Ṣé làákàyè ò sọ fẹ́ pé kò gbé sínú mọ́tò tó wà ń ta yẹn?
Ọ̀, èmi ti gbé mọ́tò yẹn sójú títì. Àwọn ti gbọ́ṣẹ́ wo, kò sí ń ta wọn.
Ó yá, ó yá.
Ẹ ok, ah no, ah, má ṣe yọnu, bàdá ní fún mi.
Ìwọ nìkan.
Ah ah, mélòó ni?
Ènìyàn ni wọ́n, ènìyàn ni wọ́n, ènìyàn ni wọ́n o. Ìwà wọn, ìṣe wọn, ìrìn wọn lẹ́ ò fi dá wọn mọ̀.
Ẹ ṣé gan-an, àǹtí mi o. Àǹtí mi, àǹtí mi, ẹ̀fọ́rí àbọ̀yì.
Ènìyàn ni wọ́n, ọmọ adarí oorun ni wọ́n.
Èèyàn.
Bẹ́ẹ̀ lè kù sí wọn, wọn á lè jò sí yín.
Kí ni mo ṣe fún ẹ? Kí ṣe wo ni mo ṣe?
Bẹ́ẹ̀ pé kán lọ ṣe rere, wọ́n á máa gbèrò ibi sí yín.
Favourite chair lélẹ̀. Ẹ̀ àwọn ṣe báyìí. Àwọn ṣe báyìí. Àjọkọ̀ báyìí. No, ó máa ń tan TV. Ó máa ń jẹ. Ó máa kọ́kọ́ tan TV náà.
Iyùn, iyùn, ṣó lè bá mi get recharge card? Rárá rárá rárá, padà jọba mi bomi wá kitchen náà. Ó ṣe díẹ̀, my darling. Ó ti ń lọ ni, òun tó bá ti dé, wọ́n máa ń bá mi massage gbogbo ara ló ń ro mí. Courtroom mo ti wà látàárọ̀. Iṣẹ́ lóyè ò easy. Ó dáa kéèyàn kàwé. Ọ̀dẹ̀, ó dẹ̀ sọ mí dọmọ ọ̀dọ̀.
Ọ̀dẹ̀. Jẹ́ tí ẹ wá lọ sí ìrùn mi. Kí n lọ wò bóyá mo lè rí aṣọ tó dáa, tó lè size mi. Ah, ẹnìkan rí o.
Ènìyàn ni wọ́n, ènìyàn ni wọ́n, ènìyàn ni wọ́n o.
Àtàwọn nìkan. This and that.
Ìwà wọn, ìṣe wọn, ìrìn wọn lẹ́ ò fi dá wọn mọ̀. Ènìyàn ni wọ́n, ọmọ adarí wùrùn ni wọ́n. Bẹ́ẹ̀ lè kù sí wọn, wọ́n á lè jò sí yín. Bẹ́ẹ̀ pé kan lọ ṣeré, wọ́n á máa gbèrò ibi sí yín. Ṣé ká pòrè ni wọ́n ní? Ṣé ká pòrè ni wọ́n ní? Èyí ṣùgbọ́n ṣoreṣore máa ṣe lọ.
Ah, Abímbọ́lá, Abímbọ́lá, ọgọ́, ọgọ́ fẹ́nu ọ̀rá. Ah, mi ò jẹ́ fi ìṣẹ́jú kan fura sí kẹ́lí o. Abímbọ́lá, irú ikú ìkọlù tọ́ sí mi. Ah, ẹlẹ́dàá mi máa sùn. Ah.
Kí ló ṣe? Ṣé kí n pe wọn kọ́ bẹ́ẹ̀ gẹ́tì omi?
Nọ́mbà yẹn kò tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bomi ni. Ṣé wàá okay? Báwo ní sìn? Ah! Ah! Ṣé kí n bẹ́ẹ̀ pẹ́ receptionist? Máa bẹ́ẹ̀ pè wọ́n sí. Máa pè wọ́n sí. Nísinsìnyí. Nísinsìnyí. Ah, ah. Má bẹ́ẹ̀ pè wọ́n sí. Hello? Yeah, àwọn náà mò ń pè. Room 303. A ní crisis ní room 303. Ẹ máa bọ̀ nísinsìnyí 303. Báwo ló ṣe ń ṣe wọn náà?
Ah. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Madam, kí lẹ ṣe fún wọn?
Ah, kí ni mo ṣe fún wọn bí báwo? Ẹ kàn wọlé jẹ bẹ́ẹ̀ lọ́wọ́ pé kí mo ṣe fún wọn. Ṣé bẹ́ẹ̀ mi fúnra mi mo pè yín? Ah, mi ìtẹ̀lẹ́jọ́ bá yín rò, time èmi àti wọn ti expire already.
Kí wá lẹ́yìn tí wà láti ṣe?
Mo ń lọ nìyẹn.
Lọ síbo? Wọn ò bí yín re kẹ́ kúrò bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn, ò bí yín re kẹ́ kúrò bẹ́ẹ̀ yẹn. Kí ni mo ti ẹ̀ bá yín rojọ́ fún?
Hey, uncle.
Hello, Buhari. Yeah. Don't allow anybody to come in. Don't allow anybody to go out. Àyàfi táwọn ọlọ́pàá bá dé. Ṣó ti gbọ́? Fine.
Engineer, ìwọ náà dẹ̀ dìde.
Màá gbọ́rọ̀ òṣì tó ń sọ lẹ́nu.
Hey.
Hello, Sergeant. No, kò ń ṣe ọ̀rọ̀ àwọn ọmọ oníyàwó yẹn mo fẹ́ bá yín sọ. Bẹ́ẹ̀ni, mo ní issue kan nínú hotel wa ń sìn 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 sìn. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Yà ẹ ṣe. Ah, ọlọ́pàá méjì àbí mẹ́ta ti tó.
Ah!
Ó serious gan ni sir. Yà ẹ ṣe. Ẹ má pẹ́ o. 10 minutes. Fine, fine, fine. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Uncle.
Tọ́ bá díẹ̀ máa máa rojọ́ bóyá ṣẹlẹ̀. Ṣé nígbà tẹ́ máa wọlé, ṣé bẹ́ẹ̀ ṣe jọ wọlé lélẹ̀? Ẹ wá ń sọ rubbish fún mi. Ṣé ìwọ ló ní aago ọkùnrin tí mo bá nínú báàgì ẹ̀? Tí ó lè sọ̀rọ̀ ni? Bó ṣe fine tó yìí, tójú ẹ gún régé, àṣọ lè ní ẹ. Ẹ má bínú ọlọ́pàá, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ fún mi ní 5 minutes, 5 minutes kí n sáré ba ayé ẹ̀jẹ̀, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Olórí burúkú, olóṣì olè. Ẹ́ Ma.
Manager. You don't have any right to do that. For the fact pé o ti hand it over to the police, o ní ìdàtí nà. Ó gbọ́dọ̀ treat obìnrin bẹ́ẹ̀ náà. Good afternoon, officers.
Good afternoon, madam.
Do you want to take her away?
Yes.
Okay. Station wo ni ẹ?
Ìpara police station.
Ibara. Okay, you can take her away.
Move!
Hey, hold on, please. Mm-mm, don't do that. Don't touch her.
Okay. Àǹtí, ẹ má bínú jàre. Olórí burúkú má ṣàǹfààní, àwọn olóṣì tó fẹ́ borúkọ tẹ̀ wá jẹ́ nìyẹn.
No, no, no. Ṣé bí wọ́n ṣe fẹ́ gbà yẹn àbí bó ṣe ń gbà yẹn? Tó bá lọ bẹ́ẹ̀ nǹkan tó dẹ̀ kú. Ṣe rò pé court máa bá ẹ understand pé torí pé òun náà criminal ni? Wọ́n máa charge ẹ fún murder case and you know what that means. Oh, kì í ṣe law now. Fi law lẹ̀ kó ṣiṣẹ́.
Lórí pé ó tún jalè.
Oh yes. You can't take laws into your hand. Fi law lẹ̀ kó ṣe iṣẹ́ wọn. And by the way, kí ló fẹ́ ṣe pẹ̀lú nǹkan tó ń gbà lọ́wọ́ ẹ?
Ṣé lè mà?
Yes.
No, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe ju pé kí n kó sínú store lọ. So, tá bá dẹ̀ ní nǹkan tá a fẹ́ fi ṣe, bóyá ọ̀rọ̀ dẹ̀ lè wáyé lórí ẹ̀.
Store?
Yeah.
Wojú mi.
No, ma.
Kò sọ pé kò fẹ́ keep ẹ̀ sí store.
Mo wà okay báyìí, ma.
Really? Oh yeah, take it right now. Lọ sí police station because evidence ni.
Right now?
As in now. The chairman yín kọ́?
Chairman ò sí around, but wọ́n ti give message pé tẹ́ bá ti dé, pé kẹ́ fáwọn oníṣẹ́jú díẹ̀, fáwọn máa kàn yín lára.
All right.
Ẹ wo bí jàre Túnjí, àwọn madam lawyer.
Oh yes.
Wọ́n ní ká kó lọ sí station.
Mo sọ bẹ́ẹ̀.
A dẹ̀ ti fẹ́ máa lọ. Mo ti ń lọ báyìí. Fún mi ní 1 hour.
Yeah, hold on. Má yọ ọ́nú ẹ̀ fún transportation.
Wọ́n ní ká lọ sí.
Ọ̀nà iye ìmàtàn láyé mi.
Má yọ ọ́nú ẹ̀ láti wọ mọ́tò.
Ọ̀nà iye ìmàtàn láyé mi.
Ta ló rán ẹ sí ẹnjìnìá Adémọ́lá?
Ọ̀nà iye, ọ̀nà iye.
Mo sáà ti sọ fún yín tẹ́lẹ̀ pé kò sẹ́ni rán mi sí wọn. Ẹ fẹ́ mọ́ parọ́ mọ́ra mi ni. Iṣẹ́ káàdì lásán ni mo ń tà títí o. Ní ẹnjìníà bá dé, wọ́n ní ta káàdì fún wọn, mo dẹ̀ ṣe ta káàdì fún wọn. Nígbà tí wọ́n máa dá wọn ní èmi o, èmi o, kí n tẹ̀lé àwọn dé hòtẹ́ẹ̀lì tí wọ́n dé sí. Ni mo dẹ̀ lọ bá wọn ní hòtẹ́ẹ̀lì, mo ṣe normal. Normal mo ṣe, òun ló di wàhálà yìí o. Èmi ò mọ orúkú pa wọn òun, èmi ò mọ kankan pa kú wọn o.
Arábìnrin, kò sí nǹkan tó burú ń bẹ̀ ọ́ kí ọkùnrin kó rí obìnrin tó wù kó dẹ̀ ní kó tẹ̀lé wọn lọ sọ́tẹ̀. Kò sí nǹkan tó burú ń bẹ̀ rárá. But nǹkan tó ń yà mí lẹ́nu ni pé ṣé nítorí ẹ̀ ló ṣe wá fi poison sínú oúnjẹ wọn ni tó fi gbẹ̀mí lára wọn? Àbí kan kékeré ló pé murder case? Tí ọwọ́ ìjọba bá tẹ̀ torí dẹ̀ fẹ́ kó ẹ yọ ni wọ́n máa fún ẹ ní manslaughter. Ìyẹn dẹ̀ jẹ́ ẹ̀wọ̀n ọdún 7 sí 10. Ṣùgbọ́n tó bá fi fún ẹ ní first degree murder, ìyẹn lè fetch ẹ ní life imprisonment. Àbí kán ní kó yẹgi fún ẹ. And that's death by hanging.
Ṣé o rí ojú yìí rí?
Mo mọ̀ yín mà.
Okay. Orúkọ mi ni Barrister Abímbọ́lá Williams. Torí case Engineer Adémọ́lá ni mo ṣe wá. Èmi ni lọ́ọ̀yà tí mo máa represent hotel yẹn ní any legal activities. And torí investigation tá a ṣe lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe wá rí ẹ. Hotel record fi yé wa wípé Engineer Demola lodging ní at about 3:49 p.m. And ìgbà tí wọ́n lodging, wọ́n order fún anything láti jẹ. The only thing tí wọ́n order fún ni bottled water. And ìwádìí wa fi yé wa wípé oúnjẹ tí wọ́n jẹ last, which was rice and beans, ni poison yẹn wà. And wọ́n dẹ̀ ti jẹ oúnjẹ yìí hours before kan tó lodging sí hotel yẹn. So, sọ fún mi, báwo ni ọ̀rọ̀ poison ṣe jẹ́? Look at darling, gbogbo àdúrà tó bá mọ̀ pátápátá ni kó máa gbà ní kíákíá.
Ẹ wò, ẹ wò mọ̀, àkóbá àdábá má lọ̀rọ̀ yìí o. Ànífẹsẹ̀sí lásán ni o.
Really? Àrífẹsẹ̀sí. Okay, I'll put it to you nísìnyí pé owó olóògbé àti gold wristwatch Tí wọn ò bá ní ara ẹ̀ nígbà tó kú, inú báàgì náà ti rí. How come? Báwo ló ṣe jẹ́? Speak!
Yes ma, ẹ̀yin náà mọ̀ bí ọ̀rọ̀ ṣe wà yìí ṣe rí. Ṣé eré ẹnjìnìà Adémọ́lá yẹn, ₦5,000 péré náà fún mi o, pẹ̀lú gbogbo eré tí mo bá wọn ṣe. Ah, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé obìnrin lẹ́yìn náà, kò sí àrà tán fi mí dá o. Kéṣe sókè kẹsẹ̀ sẹ́yìn. Èmi nìkan tán mélòó náà wà lára mi ni mo bá ní pé kí n jà wọ́n lólè nígbà tí gbogbo ọ̀rọ̀ fẹ́ dojúrú.
Lóòótọ́, obìnrin ni mí, àmọ́ obìnrin tó ní dignity ni mí. Wo àdúrà ní kó máa gbà ó kí Ọlọ́run ọba kó kó ẹyọ nínú rédèrèdè tó kóra ẹ̀ sí. Ilé adẹ́jẹ́ lẹ́sìn fún wọn tó kù.
Ọ̀nà iye ìmàtàn láyé mi. Ọ̀nà iye ìmàtàn láyé mi. Ọ̀nà iye, ọ̀nà iye, ọ̀nà iye. Ọ̀nà tó lọ síbi ìparun, ọ̀nà títóbi ni.
Má kọ́ni ni kó ṣì lọ.
Ọ̀nà tó lọ síbi iye, ọ̀nà tó rò ni. Ọ̀nà iye ni mo fẹ́ tán láyé mi.
Jíjẹ́ ò fẹ́ jọ láti ibo? Mo ní láti ibo? Láti ibo? Wọ́dà wọ́dà, ẹ̀hẹ́n, ò dá mi lóhùn. Má wọrí, ọjọ́ mi ní fẹ́mi àti ẹ̀. Ẹ̀hẹ́n, mú gbọ́, kí ló ṣẹlẹ̀? Mo ní kí ló ń wá bí? Kí ló ṣe yàrá tí wọ́n fún ẹ tẹ́lẹ̀? Ṣé bí wọ́n ní mo rí lọ́dọ̀ skibo? Ẹ̀hẹ́n, kí ló wá mi bà?
Omi wà ní gbogbo inú ilé yàrá yẹn.
Gbàgbé òṣì, kí ló kà wá pẹ̀lú mi? Kò káyè. Ṣé lè ya wèrè ni? Ṣé ò ṣí èrè ni? Ó bẹ́ẹ̀ káwọ́ gbéra bí olóòórùn. Ọgbẹ́ni, gbàgbé òṣì yóò kà wá àkókò rẹ̀ bọ́ta ń bí o.
Ẹ̀yin ṣá náà ṣàmọ̀ wípé òjò tó rọ̀ láti àárọ̀ kò dáa. Òun ló jẹ́ kó mi wà ní gbogbo inú rúùmù lomi wà. Tí o bá dẹ̀ lọ sùn síbẹ̀, kó lóye má lọ ní hypothermia.
Àìpò kí ni?
Kò káyè náà.
Kí ló kàn tèmi pẹ̀lú yẹn? Òbá àlàyé kò rọ́bìṣì kò kàn mí. Lábẹ́tẹ̀ tèmi ni wọ́n sọ pé kìnìkan kìnìkan. Kí ló kàn tèmi pẹ̀lú yẹn? Búlọ̀, kí ló ń ṣe bẹ́ẹ̀ náà?
Mo ti gbọ́. Ẹ̀yin ladies, ẹ calm down. Ẹ ṣáà rí i pé mo wà polite pẹ̀lú ẹ̀yin méjèèjì. Mo ò fìgbà kankan rude sí yín náà.
Ìwọ jẹ̀bi. Ìwọ jẹ̀bi tó wà polite English. Ìyẹn ò ká wà ṣáńkó. Bébí ń bẹ o. Ṣé o gbé ṣù mí láti lè yín ni? Ó ti ń ṣe gàràgàràgàràgà, ó dégò káwọ́ méjì sókè kó gbẹ́sẹ̀ kan sókè. Ó rí òdù sí ṣáńkó.
Lọ́dọ̀ èmi ṣáńkó.
Kò pọ̀ ládùúgbò mi.
Àbẹ́tẹ̀ mi ló wà.
Ah, kí ni problem yìí gan? This is a government property. Kò dẹ̀ séèyàn kankan nínú yín tó gbé yàrá wá láti ilé ẹ̀. Ṣé ni wọ́n wá dùn pọ̀ àlátìmọ́lé ni? Ah, kí ló dé gan-an? Táwa ń jà fún prison space, ordinary prison space. Nǹkan tó yẹ tí ò ṣe gbọ́ sétí.
Mo like.
Ah, ṣé bí ká ti sùn ká jí ni?
Àní mo like ẹ̀ gan. Ọmọ kan tí mo like lára ẹ̀, òyìnbó tó gbọ́ ni.
English.
Ó dẹ̀ mú ọ́ sọ dáadáa. Ìwọ dá ìbẹ̀rẹ̀ tèmi wọ́n ń bú ẹ̀. Ó yà wà títa ni.
Ah, ó tún lẹ́nu ọ̀rọ̀.
Ẹ calm down.
Calm, calm down.
Ẹ calm down. Ẹ calm down.
Fún kí wọ́n fún ẹ bá tún yí ló bú ẹ̀. Ó tún. Àwa ẹlẹ́wọ̀n, ẹ́ àtúntì dé. Akọ lẹ́tà sọ̀rùn kówó ti tán láyé. Ọlọ́run dá lẹ́tà padà kówó sì ń bọ̀ wá ṣáńkó. Àwa ẹlẹ́wọ̀n, ẹ́ àtúntì dé. Ọlọ́kọ lẹ́tà sọ̀rùn kówó ti tán láyé. Ọlọ́run dá lẹ́tà padà kówó sì ń bọ̀ wá.
Àwa ọ̀rẹ́ yìí.
Àwa ẹlẹ́wọ̀n, ẹ́ àtúntì dé. Àwọn ọlọ́kọ lẹ́tà sọ̀rùn kówó ti tán láyé. Ó yá dà.
Ẹkún ẹ kì í stop èmi o. Ó tún fẹ́ jìyà bí?
Ó fẹ́ jẹ ní ṣá.
Etí kò lè tó gbá ẹ lẹ́ẹ̀kan yẹn tó dà. Ìfọ́ àbọ̀ ní kì í ṣe tọ́pọ̀ lórí tí mò ń kọ́ ni kí wọ́n á bọ́ ṣọ́ọ̀nù yẹn torí lè ti dọ̀tí.
Aṣọ yóò lè size mi ma.
Ṣáńkó ti di màá bí.
Màá náà ní ṣáńkó.
Màá ní ẹ tẹ́lẹ̀ náà kò fẹ́ gbà fọ́gẹ́ ẹ̀ ni.
Màá ní ṣáńkó.
Ó dẹ̀ tí wàá gbà fún ẹ báyìí.
Ìjọba wo nìyẹn ṣe kàn mí? Ṣé bí kàṣẹ ti ṣáìsì mi ni?
Bẹ́ẹ̀ni.
Ọmọ jágbà lọ́rọ́ láyé yìí o.
Ah, báà ní àjàgbà.
Torí àwọn tó ní gan wọn ò lè fún ẹ.
Ló gbé wàwá ìdé bíi.
Wo, o ní láti jágbà ni. Anywhere, anyhow, wà á rí pé o jágbà. Sórí prison mo yẹ tóbi tó, mo fi kò gbá lọ́wọ́ jàgà báàní.
Jẹ́ kó mọ̀.
Mo mú jágbà kúrò ní orúkọ ẹ̀, mo wá báàní ẹ̀ dànù.
Bẹ́ẹ̀ni.
Sórí empire yìí, tèmi ṣáńkó ni.
Bẹ́ẹ̀ni ọmọ mi.
O ní láti gbà ní.
Ó gbà fọlọ́.
Èmi máa gún ya anybody anyhow. Mo gún jágàjàgà, mo gún dẹ́gẹ́dẹ́gẹ́, mo gún pa, mo gún pa, mo gún pa, mo gún pa ni.
Kò sí rọ́ńbẹ̀.
Èmi ṣáńkó bọ̀dù ni, mo dẹ̀ máa gún ya anybody.
Máa gún ya anybody ẹni Máa gún ya
Máa kó ọmọ mi. Máa gún yàn ní ṣo. Mo wà lẹ́yìn ẹbí ike. Ó yẹ ẹgùn, ó yẹ ká apá bẹ́ẹ̀ ní síbí ni.
Ẹ ìyá ajá ilé mi dé.
Ó bí sí ìjọ. Kí ló ń ṣe wọ́dà yìí? Ṣé ká fílẹ̀ ní ṣáńkó?
Lò. Ọlọ́run jọ Ó ṣe ń padà bọ̀.
Ká release ẹ̀. Dàgbàsókè ló ní kó tó máa ṣe bí ọmọ pẹ́ inú.
Ó yá dìde.
Iye ni o. Iye ni. Iye ni.
Hey, what's
Yeah, thank God.
You must be tired.
Yes, I'm exhausted.
Ó sọ fún mi pa alálejò.
Àlejò. Oh, ṣé bí ọmọbìnrin tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ lélẹ̀? Iyùn.
Oh, okay. Pẹ̀lẹ́.
Iyùn, ọkọ mi.
Ah, dìde, dìde. No, kò tó yẹn náà. Dìde. Dìde sókè, pẹ̀lẹ́.
Jẹ́ kí n bá ẹ get drink ṣùgbọ́n.
All right. Pẹ̀lẹ́. Ah, Bímbọ́lá.
No. Iyùn, mi ò sọ kó jókòó sílẹ̀ lẹ̀. I mean sit on the chair.
Rárá mà, ẹ bá jẹ́ kí n kó ìdun sí inú ìlú wọn, wọ́n ti wà ókè báyìí.
Ìdun, okay. Ẹ bóyá kémi bá gbé plastic chair láti kitchen wá sí living room. Ẹ jẹ́ ká lọ gbé chair.
Hey, darling. Báwo ni? Yeah, mo wà nílé, o lè máa bọ̀. Mo ti bá ẹ pack gbogbo nǹkan tó need sílẹ̀ ṣùgbọ́n. Mama expect ẹ ṣùgbọ́n, darling. All right.
Ìyẹn Adé kọ́ nìyẹn.
Oh yes, darling. Iyùn ni o. Guess what, baby? Mo ti bá get iṣẹ́ lọ́dọ̀ Mr. Adébọ̀wálé. And to my surprise, máa yẹn kàn gbà síṣẹ́ just like that. Èmi rò pé tí ẹ bá jẹ́ long process ni. But you know what he told me? Wọ́n ní kò sí nǹkan kan tí mi lè gbà tí lọ́wọ́ wọn.
That's nice. Wọléwọ̀de ìwọ àti Ìyàndé yìí, ṣé òfin pé ó ti ń pọ̀ jù báyìí? Because bóyá ní ọjọ́ kan kàn kọjá kó má sọ̀rọ̀ ẹ̀ tàbí kó má pè lórí fóònù tàbí kó má sọ̀rọ̀ ẹnu lé yìí.
I smell jealousy. Ọkọ mi ti ń jowú.
Jealous girl.
Yes.
Nígbà tí ń ṣe pé bóyá o fẹ́ defend ẹ̀ court ló wá gbowó lọ́wọ́ ẹ̀, àníwọ̀ tí mo mọ ètò máa ń charge àwọn tó bá fẹ́ defend. Ah no, forget owó kan.
Baby. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa
Láti
ṣe ìrànlọ́wọ́ fún ọ, òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀.
Ọ̀dọ́ Ọlọ́run náà ní ká wà careful.
Yes, but darling, I'm being careful. Well, she will soon be here. Jẹ́ kí n lọ bá pack aṣọ àtàwọn bàtà tó máa fi bẹ̀rẹ̀ iṣẹ́. I'll be back.
Ọ̀nà tó lọ síbi iye.
I'll be back.
Ọ̀nà iye ni mo fẹ́ tán láyé mi. Yeah, mi ò fẹ́ tọ̀nà ìparun rárá. Ó ọ̀nà iye ni màá tàn láyé mi. Ọ̀nà iye ni màá tàn láyé mi.
Sweetheart.
Iye, ọ̀nà iye.
Hello, come on here. Your guy is around.
Àlìbà sílé máa lè iye ni mo fẹ́. Ó iye ní tèmi.
Ẹ káàsán sà.
Iye ni mo fẹ́.
Àǹtí ni wọ́n pè mí, ni wọ́n bá ní èmi o, pé àwọn ní emergency call, pé kí n wá bá wọn parí oúnjẹ táwọn ń sè. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé mi dẹ̀ mọ oúnjẹ sè? Ẹ pé wọn ò fẹ́ kẹ́ ẹ délé kẹ́ ẹ tó má bọ̀ oúnjẹ lálẹ́ yìí.
Ìyẹn ìyàwó mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ńgbà tí nǹkan rí bẹ́ẹ̀ tó ní emergency, ṣé kò lè pè mí lórí fóònù kó explain fún mi? Oh my God. Bẹ́ẹ̀ ni dúró. Ṣebí car ẹ̀ ló wà ní car park yẹn?
Bẹ́ẹ̀ni, Barrister Iyọlá ló wá pick wọn. Oúnjẹ ti ready, ṣé kí n bá yín serve ẹ̀?
Ebi ò pa mí. Please. Ebi ò pa mí.
Kúrò lọ́nà jáde ní
Kí ni mo wá ṣe báyìí? Kí ni mo wá ṣe? Kí ni mo ṣe báyìí?
Ah, oh baby. Hi, darling. Ẹ kúlé.
Yeah.
Wow. Wow.
Ẹ kúlé.
Yeah.
Okay.
Ah, how are you?
Iyùn, wọ́n á máa lọlé ṣùgbọ́n. And make sure pé cab ni kò gbé o. Hmm? Má wọ bus. Alẹ́ ti ń lẹ̀. All right, darling. Pè mí tó bá délé ṣùgbọ́n. Okay. Darling, that party was awesome.
Ọjọ́ wo ni ìwọ di ẹ alẹ́ ti lápá náà tó dá láìgbọràn tá máa bẹ̀ sọ̀rọ̀ tó kì í gbọ́? Ǹjẹ́ ìwọ ever sọ fún mi pé ìwọ àti ọmọ iyùn yẹn lẹ́jọ́ máa lọ sí birthday party yẹn? Ẹ ṣe tún ẹ̀ tó wá lọ ń wọ aṣọ kan náà, ẹjọ́ ń wọ aṣọ kan náà lọ sí party. Àwọn tó bá fi pé o need companion, owó rẹ̀ jẹ́ ká sense àwọn ọmọ ẹ̀ kan máa bọ̀ wá sí Nàìjíríà wá máa school, then wàá mú wa mọ̀ pé wọ́n wà lọ́dọ̀ ẹ̀ oní companion ilé òní wà boring sí ẹ̀ mú.
Darling, I don't get it. Kí la gbé gan-an, kí ló ń jù? Is it a crime for me láti invite èèyàn lọ sí birthday party ọ̀rẹ́ mi? Eh, is anything wrong in it? Ṣé wọ́n lọ sọ pé ò lọ? Then I need a company. And aṣọ ẹbí tiẹ̀ ni mo fi ránṣọ fún.
Aṣọ tèmi ló gé fún òun.
Ó ní mo gé fún un torí kò náà lè bẹ̀gbẹ́ pé káṣọ dẹ̀ má waste. Ìwọ rèé tí wàá ti lu aṣọ ẹbí lọ́jọ́ kan, òun wọ̀ ọ́ mọ́.
Girl, that is disrespectful.
Disrespectful.
Yes.
But darling, mi ò disrespect ẹ now. And that you know for sure. Sisi, ó ṣe wá clear sí mi pé o kàn ní pure undiluted hatred for that girl. Mi ò dẹ̀ mọ̀ kó tó máa yẹn ṣe fún ẹ. That girl is innocent. She has not done nothing wrong. Àbí kí ló gbà lọ́wọ́ ẹ náà now?
Okay. Okay. Now, sọ fún mi, ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ sí yan rẹ̀?
Ọ̀rẹ́?
Yes.
Hold on. Ṣé iyùn ló ń pè lọ́rẹ́ mi? Of course iyùn ò kì í ṣe ọ̀rẹ́ mi. Wọ́n náà mọ̀ pé igi mọ́ jìnnà sórí gan-an. Bí àbúrò ló ṣe jẹ́ sí mi now. Not my friend.
Àbúrò ló jẹ́ sí. Sórí àwọn èèyàn tó mọ̀ ẹ́ níyàwó mi, tó dẹ̀ mọ̀ pé ìyàwó máa yí barrister ni o, agbẹjọ́rò tó múnádóko ni.
Yes.
And I too, I thought you were intelligent and smart. Mi ò mọ̀ pé mo wrong. I was wrong.
Darling, please. Darling, please do not insult me. Because o ti insult me lele. I am intelligent and smart and that you know for sure. Yes.
Yeah.
But ṣé o mọ nǹkan tí kẹ́hìn máa ń ṣe fún mi ni?
Kí ló ṣe?
She makes me feel young.
Oh, God.
Ó máa jẹ́ kí n wà alive. Ó máa jẹ́ kí n rántí gbà tí mo wà léwe.
She makes you look like a fool.
Fool.
Yeah.
I don't look like a fool.
You look like one.
I don't.
Look at you now.
Yes, look at me. I look sexy. I feel sexy. I feel young.
Girl, You will be sorry.
Sorry.
Yes, you'll be sorry.
Sorry about what?
Sexy.
Sorry about what, darling? Kí mo fẹ́ sorry fún?
The way you look.
Yeah, the way I look, kí ló ṣẹlẹ̀?
Look sexy.
Yeah.
Is that not why one cannot resist you?
Darling. Oh, so all these is because of jealousy?
No.
Hey, darling, you know I can't resist you too.
I love you.
I love you too, darling. Ah, Ojo. Oh my word. Oh, yes, you got me there. Ṣé mo nǹkan tó máa ṣẹlẹ̀? Next time tí wọ́n sọ pé party yá, kò tètè máa tag along, okay?
Okay.
Mm-hmm.
That has been my mistake.
Yeah. So how do I look, darling?
Good.
God.
Iye, iye, iye ni o. Iye, iye, iye ni tèmi. Iye, iye, iye ni o. Iye, iye ni tèmi. Lówùrọ̀ lọ́sàn-án àbí lálẹ́. Ọlọ́kùnrin iye ni, iye ni fẹ́. Iye, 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 iye ni mo fẹ́.
Ṣàgbà ṣàmì àdúrà. Ire ni, ire ni.
Kí ló ṣẹlẹ̀?
Baby, invalid password ní kíní kan kọ́ látàárọ̀ náà.
Látẹ̀kọ̀ yẹn.
Ẹ ṣe bí nǹkan tó sọ fún mi ni pé bọ̀bọ̀ Computer Village yẹn, ó ti yọ gbogbo ẹ̀ ni. But ìwọ náà wò náà.
Fóònù.
Yes, invalid.
Ẹ ló ṣeun. Iṣẹ́ rubbish wo ló ṣe fún mi náà? Ó kàn fún mi ní invalid password látàárọ̀. Ó fẹ́ kí laptop lock me out ni. Owó ẹ̀ ló fi ń ṣeré yẹn. Ok, máa hold on. Ok. Ó ṣé, mo ti wọlé, mo ti wọlé. Ó ṣé.
Nǹkan tí mò ń ṣe wàhálà lé lórí látàárọ̀, òun ló wọlé gúnlẹ̀.
Citizen Bank of Nigeria. Kàwòye tí ó wà nínú àkáǹtì àǹtí ọ̀dẹ̀ yìí. Ẹlẹ́dùmarè o! Ah! Nínú àkáǹtì èèyàn kan ṣoṣo ni adúrú owó yìí wà.
Láwọn òde lówó lọ́wọ́ ládé ń jìyà, èèyàn kan lè kó adúrú eléyìí síbì kan.
Ọ̀ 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 yóò dáa, yóò dáa. Okay. Ṣé ká wo iye tí business account lè transfer in a day? 10 million naira. 10 million.
10 million. 10 million. 10 million. Ah, darling, darling, no be store darling.
Ọkọ ọkọ. Hello, sir. Ẹ káàsán o. Rárá, iyùn ló ń sọ̀rọ̀ o. Ah, àwọn àǹtí. Wọ́n máa wà ní meeting tó máa ń ṣe pẹ̀lú àwọn tó máa ń pè l'associate wọn yẹn. Bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n. Tuesday la máa dé.
Tuesday.
Ǹjẹ́ ọjọ́ kẹta tó wà nínú ọ̀sẹ̀ kan nìyẹn? Ah, kò sí nǹkan kan. Ìyẹn náà dà máa jíṣẹ́, màá ní ẹ pé Ọlọ́run aṣọ yín dé. Àwọn àbúrò mi náà ńkọ́? Ẹ bá ń kí wọn. Ah, ẹ bá ń ra nǹkan bọ̀ ọ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Ó dàbọ̀.
Tuesday. Àtàtú ló ń pè é.
Hello, account officer, báwo ni? Ah ah, ṣé kò sí? Èmi náà ni, ṣé bí mo ṣe lọ́wọ́ yìí? Mo ní àwọn business deals kan ni, but ó ṣètò pé ṣó dẹ̀ rí nǹkan tó wá ṣe yìí, èmi náà dé surprise ẹ̀. Màá transfer owó kékeré kan sínú account ẹ̀. Ah ah, kò sí problem. Mo ní account details ẹ lọ́wọ́ now. But ó ṣé gan-an, ó ṣé. Bye. Bye.
Baby, wo owó kékeré ni kò jẹ́ ká transfer sí account ẹ o, because tó yẹn bá ti lọ pọ̀ jù, ó lè fẹ́ máa la mú fura dání.
Tá bá lè transfer owó tí ó pọ̀ within the next 3 days sínú account mi, màá lè tètè gba àwọn owó yẹn kí uncle tó dé. You understand?
Ẹ baby, mo dé ro nǹkan kan o. Ó dà pé nǹkan tí mò ń rò lọ́kàn nìwọ náà ń rò. Ìtumọ̀ ẹ̀ ni pé sórí tí àwọn méjì bá ti wà tán bá ti love ara wọn, mind wọn máa ṣiṣẹ́ papọ̀ ni. Yes, mo rò wípé bóyá ká transfer díẹ̀ sí account tẹ̀, ká transfer díẹ̀ sí account tèmi. Ṣùgbọ́n tó bá ti wà l'account àwọn méjèèjì, kò ní lè mú ìfura dání, àbí kí ni nǹkan tó rò?
Nínú account ẹ kọ́, nínú domiciliary ẹ̀ ni.
Baby, ẹ bá wa ní oúnjẹ tó ní a máa jẹ.
Hello.
Hello ma. Hello ma. Ẹ ràn ma. Sorry, sorry. Ẹ káàárọ̀. Ẹ má bínú àǹtí, mo fi pé madam ni ìgbà tí mo rí mọ́tò wọn.
Káàárọ̀ kásán, kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀?
No, ìgbà tí wọ́n wá sọ́fíìsì, mo pe fóònù wọn títí wọn pick ẹ̀, wọn ò dẹ̀ tún pè mí padà.
Ẹ ṣe làákàyè tiẹ̀ ò sọ fún ẹ pé wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni? Tó bá pèèyàn títí tán bá pè ẹ padà, that means pé wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀. Àwọn náà ni wọ́n rán mi iṣẹ́, wọ́n wà nílé, wọ́n rest. Ara ń fèsì mi gbà mí. Ẹ̀mí iṣẹ́ dẹ̀ gùn ju ẹ̀mí èèyàn lọ.
But
Bọ̀ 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 bọ̀, kí ni? Ẹ wo dídí bí eléṣẹ́ tó ń ká lòlò.
Baby, let's go.
A ní meeting pẹ̀lú àwọn client kan láàárọ̀ yìí ni. Àwọn yẹn dẹ̀ ti dé ọ́fíìsì, wọ́n ti ń dúró látàárọ̀ ni mo ṣe ní kí n wá wò wọ́n. Àwọn kún kọ́, ṣé mo lè rí wọn?
Ṣé wọ́n sọ fún ẹ pọ́nkú travel ni?
Wọ́n sọ fún
Tó kí ló ti ṣe ń dà mí dúró nà?
Ènìyàn ni wọ́n, ọmọ adarí wùrùn ni wọ́n. Bẹ́ẹ̀ lè kù sí wọn, wọ́n á lè jò sí yín. Bẹ́ẹ̀ pé kan lọ ṣeré, wọ́n á máa gbèrò ibi sí yín.
Kí ni nǹkan tó wá ṣe ń bì báyìí?
Ṣé káàpọ̀rẹ́ ni wọ́n ní? Ṣé káàpọ̀rẹ́ ni wọ́n ní?
Èèyàn ibikíbi tó bá gbà pẹ̀lú pé ojú kù ètí pé I'm going to kill you with my bare hands. Ẹ̀jẹ̀ fẹ́ jẹ́, ẹ̀mí fẹ́ mi.
Ṣé káàpọ̀rẹ́ ni wọ́n ní? Ṣé káàpọ̀rẹ́ ni wọ́n ní? Ṣe ire ṣùgbọ́n ṣoreṣore má ṣe lọ. Ìwọ tá a bá fòrè rán má ṣe lọ. A ò ní tí torí ìwà ibi tí wọ́n hù dáwọ́ òre dúró. Àmọ́ Olúwa mi máa ṣọ́ mi. Ṣé máa fi mí lè yàn lọ́wọ́? Èdùmàrè fi ṣọ́ ẹ̀ṣọ́ mi. Torí rẹ̀ làṣà mi àtòdì mi. Mo di agbára rẹ̀ yí mi ká, má jẹ́ ń jìn sọ̀fìn ayé. Ènìyàn ni wọ́n o, ọmọ adarí wùrùn ni wọ́n. Bó bá ń lékù sí wọn, wọ́n á máa lejò sí ẹ.
Èèyàn ní ẹni àbájọ̀nù.
Èèyàn ni mí, èèyàn ni mí, èèyàn ni mí.
Ó ṣe wá rò báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Kì í ṣe mi ti ṣèyàn dúró fún báyìí sí.
Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Má súnmọ́ mi. Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Èèyàn ló fẹ́ pa mí. Ó wá jù mí sínú igbó.
Èèyàn fẹ́ pa ẹ́? Ṣé wèrè ni ẹni?
Mi kì í ṣe wèrè.
Má súnmọ́ mi sẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbé mi lọ sí police station. Ẹ jọ̀ọ́, please.
Police station àbí hospital? Hospital kan ò jìnnà sí bíbá, ibẹ̀ ni mo máa gbé ẹ lọ.
Mi lọ sí hospital. Ẹ jọ̀ọ́, police station, police station.
Bí ṣe wọ̀ ẹ́ yìí, o wà òkè rárá.
Ẹ fún mi ní fóònù yìí, ẹ jẹ́ kí n pe àwọn ọlọ́pàá. Ẹ jọ̀ọ́.
Ṣé ọlọ́pàá náà ló pọ́n lé bẹ́ẹ̀ yẹn? No, no, no. Mo mú kan nínú méjèèjì. Nínú kí n gbé ẹ lọ sí police station, ọ kí n fi ẹ́ sílẹ̀ kí n máa lọ. Máa lọ sí.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́, ṣé mo rí nǹkan mu? Ẹ jọ̀ọ́.
Bíi kí ni?
Òǹgbẹ ń gbẹ mí ni. Ó ti pẹ́ tí mo ti mú nǹkan gbẹ̀yìn. Ẹ jọ̀ọ́.
Oh, ok. Ṣé kó máa mutí? O like ọtí?
No, ọtí kọ́, ọtí kọ́, ọtí kọ́. Òǹgbẹ ń gbẹ mí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ mà, ṣé ní Saturday ni?
Èmi ò kì í ṣe Saturday, Monday lè ní. Ok, so o like kó máa mutí àbí?
No, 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 ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, òǹgbẹ ń gbẹ mí, ẹ jọ̀ọ́.
Mo fura sí ẹ, yes.
Ọmọ club ni ẹ. Iṣẹ́ aṣẹ́wó ló máa ń ṣe. So àwọn tó kọ ẹ, wọ́n já ẹ sílẹ̀ àbí? Àbí? Right? I can see that. Yes, wo àwọn gbọ́mọgbọ́mọ wọn pọ̀ ládùúgbò ìgan. Bẹ́ẹ̀ni, èmi ò ní pure water o, but n ò lómi inú mọ́tò, but brandy kan wà bẹ̀sẹ̀ ń bẹ̀. Hospital ni mò ń gbé ẹ lọ right ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa.
Mò ń gbé ẹ lọ sí hospital. Kí tún ni Yẹ́mi òṣèré ṣe báyìí? Mò ń gbé ẹ lọ sí hospital right ni.
Kó má wọlé tọ̀ mí wá o, kó má ṣe gbé mi lọ, ìjì ayé mi dádúró, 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 dádúró.
Arábìnrin kan ló gbé wá síbí báyìí. Ó ní pé inú igbó lòun ti rí àti pé ìrànlọ́wọ́ lásán lòun ṣe fún un. Bó ṣe gbé dé, gbogbo hospital pátá ló ti bì sí. Ara ẹ̀ gan rùn. Mo ní láti kọ́kọ́ clean ẹ̀ up kí n tó ṣe any treatment fún un. Bí wọ́n ṣe gbé dé pẹ̀lú bí gbogbo ara ẹ̀ ṣe rí yẹn, ṣé ó dàbíi pé òun àti èèyàn kan àbí ẹranko ni wọ́n jọ jà? Gbogbo bí aṣọ ẹ̀ ṣe ya.
Kó má lọ jẹ́ pé wọ́n fi tipátipá bá lò pọ̀.
Oh, rape. Ó lè jẹ́ bẹ́ẹ̀ o, nítorí arábìnrin tó gbé wá yẹn sọ wípé ó dá òun lójú pé ọkùnrin kan ló dump ẹ̀ síbi tóun ti gbé yẹn.
Any form of identification?
Eh, not really. Ó kàn jẹ́ pé iyùn iyùn nìkan ló ń sọ látàárọ̀.
Oh, iyùn lórúkọ ẹ̀ dẹ̀. Àǹtí, àǹtí iyùn, báwo lẹ ṣe débí?
Ọtí tí mo mú ti pọ̀ jù.
What?
Ọtí.
Ẹ repeat nǹkan tẹ́ sọ yẹn.
Iyùn ni o. Iyùn, iyùn ni.
Ok, ẹni sùúrù. Kí ni surname yín?
Iyùn Adé. Iyùn Adé. Iyùn Adé.
Ok, iyùn, Iyùn Adé lorúkọ wọn.
Arábìnrin tó gbé wọn wá síbí báyìí, ṣé wọ́n ti sanwó kọ̀ọ̀kan sílẹ̀ ṣá?
Eh, gbogbo 7,000 tó wà lọ́wọ́ wọn pátá ni wọ́n kó sílẹ̀.
Ọ̀ọ̀, 7,000 bíi ti báwo ládùúgbò gbogbo ẹrù jẹjẹ tó wà ń bí? Ah, ó jẹ́jẹ́ ká lọ bá a kó má bàa sá lọ torí a ní pẹ́sẹ̀ tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Ó dàbẹ̀ torí èmi gan lè ṣogun ọlọ́pàá.
Ọ̀nà iye ni máa tàn láyé mi. Ọ̀nà iye ni máa tàn láyé mi. Ọ̀nà iye, ọ̀nà iye, ọ̀nà iye. Ọ̀nà tó lọ síbi ìparun, ọ̀nà títóbi ni. Ọ̀nà tó lọ síbi ìyè, ọ̀nà tóóró ni. Ọ̀nà ìyè ni mo fẹ́ tán láyé mi. Yeah, mi ò fẹ́ tọ̀nà ìparun rárá. Ó, ọ̀nà ìyè ni màá tàn láyé mi. Ọ̀nà ìyè ni màá tàn láyé mi. Ọ̀nà ìyè, ọ̀nà ìyè, ọ̀nà ìyè. Àlìbà sílé máa lè ìyè ni mo fẹ́. Ó, ìyè ní tèmi. Ìyè ni mo fẹ́. Ikú kò sí lójú mi mọ́. Ìyè ni mo fẹ́. Ìyè, ìyè ní tèmi. Ìyè ni mo fẹ́. Ikú kò sí lójú mi. Àwẹ̀ ìwọ fẹ́ tọ̀nà ìyè àbí ọ̀nà ìparun ló fẹ́? Délé mi ọ̀nà ìyè yìí, ọ̀nà ìyè yìí, ọ̀nà ìyè yìí ni màá tàn.
Baby, how far?
Everything wà okay.
Mo ń rò ó pé ó yẹ ká wá àwọn kan ṣe sí mọ́tò yìí o, kó má lọ máa lọ lò fi track wa, àbí kí ló rò?
Kọ́ má lè fi track wa.
Àbí?
No problem.
Ah, mo dẹ̀ tún ní suggestion kan o.
Ṣé pé kí a burn mọ́tò yìí so that àwọn ò ní ní rí any traces?
No, ah, bọ́n mọ́tò kẹ̀, ìyẹn kọ́ lèmi rò. Nǹkan tí mo rò ni pé bóyá ká wákàtí nǹkan ká lọ jẹun. Yes, ebi ń pè mí. Lágbára. Ọmọ ìdá. Ah. Báwo ni? Wọ́n máa pè yẹn, wọ́n máa pẹ́, ẹ mọ̀ pé nǹkan tí ò dáa ni. Wo ṣe bẹ́ẹ̀ lóúnjẹ.
Oúnjẹ wà, irú oúnjẹ.
Ẹ ṣé ẹ ní àmàlà?
Àmàlà wà.
Ẹ fún mi lámàlà mẹ́rin.
Mẹ́rin, ṣé fẹ́yìn méjì ni sà?
Ah, irọ́, èmi nìkan ni.
Ok.
Ẹ òun máa béèrè títẹ̀ ń gbọ́, kí ló fẹ́ jẹ?
Ebi ò pa mí.
Ebi ò pa ẹ́. Ẹ jọ fún èmi ní àmàlà mẹ́rin. Ṣé ẹ lóògùnfe?
Ògúnfe wà.
Oh, good. Fún mi ní ògúnfe, ẹ fún mi lóògùnfe mẹ́ta.
Mẹ́ta.
Ẹ fún mi lóògùnfe mẹ́ta. Ẹ ṣé ẹ nígbín?
Kò sígbìn.
Ẹ nígbín?
Bẹ́ẹ̀ni.
Ah, bọ catfish lẹ́kọ́ yẹn náà.
Catfish yàtọ̀ sí ìgbín sà.
Orí mi ò pé nìyẹn.
Àánú mi ò sọ bẹ́ẹ̀.
Tí ẹ sọ bẹ́ẹ̀.
Àánú ẹ má bínú sà.
Lọ gbé ògúnfe àti àmàlà náà wá jáde.
Kí lẹ tún fẹ́ sí?
Then fún mi malt méjì.
Ok.
Ẹ fún mi malt méjì. Ẹ kí ni ìwọ máa jẹ?
Ebi ò pa mí.
Ó lè bí òpá òun. Ẹ òun ronú sáré bá mi ṣe tọ̀dọ̀ mi fast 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 fast. Ah. Gbogbo bóyá máa ń ṣe gan. Ah. Ọlọ́run ṣàánú yín. Ah, ṣé àmàlà mẹ́fà tí mo sọ rèé?
Bẹ́ẹ̀ni.
Malt ni mo pè fún ẹ o, malt ni mo pè fún ẹ o. Kò tí ì ṣe nǹkan tí mi omi ìṣọwọ́ dà báyìí sìn. Ẹ tẹ́lẹ̀ mo máa ṣe nìyẹn. Ah. Má bínú ṣùgbọ́n. Ah, wo a máa bára wọn. Ah, Ọlọ́run ṣàánú mi, kò easy. Baby, má jẹ́ ǹdọ̀ ẹ̀. Abẹ́ ni pé àlùjọ náà ni mo wà ní. Iyùn, kí ló dé? Gbogbo bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ látàárọ̀, ó tiẹ̀ dá sí mi. Kí ló ṣẹlẹ̀? Àwọn Yorùbá dẹ̀ ní owó tọmọdé bá kọ́kọ́ rí, àkàrà ló fi ń jẹ. Kí ló ṣe ẹ́? Hmm? Àbí mo ti jẹun jù ni?
Ah ah. Mélòó ló tíì jẹ?
Mi jẹun jù. Ah, ok. Ah, múdù ẹ kọ̀ dọ̀ ni. Ah, èmi ò mọ̀. Èmi ń wò pé ẹni pé bẹ́ẹ̀ mo ti jẹun jù ló jẹ́ kó máa fojú wò mí bẹ́yẹn. Ah, wo àbúrò, báńkó gizzard tó sọ yẹn wá jẹ́ ó jẹ́ mẹ́rin. Fast, tó wà important, please. Baby, jọ bá a sọ pé kó fún mi ń kọ́.
Àǹtí, wọ́n lẹ́yìn lẹ gbé arábìnrin yìí wá.
Èmi ni mo gbé wá. Mo tún mú aṣọ tó máa fi change nǹkan tó wọ̀ tẹ́lẹ̀ ni.
Ọ̀rọ̀ aṣọ kọ́ ni mò ń bá yín sọ. Àǹtí ẹ ní ẹ̀yin lẹ fún àwọn ọlọ́tí líle mu.
Èmi ni mo fún lọ́tí mu.
Àti oògùn burúkú ta rí inú ẹ̀jẹ̀ wọn, àbí?
Èmi kọ́ ni mo fún ní ẹni oògùn no.
Ok, dókítà ní kẹ́ yọjú sáwọn. No, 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 no. No, ma. No, ma. Ẹ tí lè dìde báyẹn. Ẹ tí lè dá dúró. Ìwọ dẹ̀ lè sọ fún ọ pé wọ́n tí lè dìde. Ṣé àmọ́ condition tí wọ́n wà? Wo, wọ́n fẹ́ rí wọn.
Ẹ wọ ẹ sọ pé èmi ni mo fún yín lọ́tí o. Ṣé èmi kọ́ ni mo gbé ẹ wá sí hospital ni? Ọlọ́run máa gbà wá lọ́wọ́ ogun àdúrún mọ́ o. Ṣebí ìwọ ló sọ fún mi wípé o fẹ́ mutí?
Anyway, aṣọ tí mo gbé wá fún ẹ rèé, kó lè change tó wà lọ́rùn ẹ̀. Àkókò mẹyẹ tó ṣu ẹ, mo ń padà bọ̀.
Nurse, please. I need to go to the police station. I can't wait any longer. Àtàrọ̀ mo ti ń sọ fún yín pé kẹjọ kẹ́ bá mi pọlọ́pàá. And it's taking forever. Kí ló dé, ìgbà ọ̀nà fẹ́ dé náà?
Doctor ti pe àwọn ọlọ́pàá. Wọ́n dúró díẹ̀ kó recover díẹ̀ ni, so that wọ́n á lè gba gbogbo statement ẹ̀. And ṣé o rántí last time tí o jẹ àti tí o mu?
Oúnjẹ. Friday. Friday ni mo jẹun. Ilé iyùn ni mo wà. Iyùn ló ṣe oúnjẹ náà. Oh my God. Iyùn fẹ́ pa mí. Ó fi drugs sínú oúnjẹ mi àti drink mi. Ó wá lọ jù mí sínú igbó.
Nǹkan tó sọ láàárọ̀ náà nìyẹn. And kí ló fa gbogbo bó ṣe wà roughened nígbà tí wọ́n gbé e dé yẹn?
Mo ń try láti jáde nínú kòtò tó jù mí sí ni. Àti pé àwọn èkúté pọ̀ nínú igbó yẹn.
But ìgbà tí wọ́n máa fi gbé e débí, ó ti mu tí yóò ní.
Mo ti sọ fún yín times without number pé lady tó jáde ló fún mi lọ́tí mu.
I see. I see. Blood pressure ti high gan ni. And did you take any drug of any kind, either prescribed by a doctor or èyí tí ọ̀gán fúnra ẹ lọ rà lọ́wọ́ quack? I mean street drugs.
I don't do drugs. Mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀. Mo fẹ́ lọ sí police station. Gbogbo questions tó ń béèrè lọ́wọ́ mi, ó ń fún mi ní headache. Discharge me now. Ẹ discharge me. This is a murder case and I'm the crime victim here. Please just let me go. Please.
Doctor's order. O ṣì wà under observation. So àìtí lè fi ẹ́ sílẹ̀ until tó bá get gbogbo àwọn vital signs ẹ back and you are stabilized. So let me inject you now.
Huh? Injection? Ah, please just discharge me. Irú injection wo nìyẹn?
Oògùn oorun ni. Because gbogbo bó ṣe ń ṣe yìí, a lè take risk ẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ sùn. Ẹ jẹ́ kí n máa lọ. A ní mo láti lọ sí police station. Discharge me. You can't keep me here now. I have the right to discharge myself. And that's what I want to do.
Excuse me. Tó bá try láti dín bẹ́ẹ̀, mo máa pe doctor fún ẹ. Kí ló tó ṣe lè cooperate for once? At least tí tòdó ẹ̀ là ń ṣe now. So just calm down. Calm down.
Don't put me to sleep.
Calm down.
No, no.
Ìjì ayé kó má ṣe gbé mi lọ o. Bàjì ayé bá ń fẹ́, bàjì ayé bá ń fẹ́. Ojú àánú rẹ̀ ò ló ṣàjì. Àdánwò tó borí ẹ̀mí mi. Kó má wọlé tán mi wá o. Kó má ṣe gbé mi lọ. Ìjì ayé mi dádúró, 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 dádúró. Ire ni mo yàn o, orí mi àpèrè, orí mi ò gbọ́dọ̀ gbà bọ̀dé. Níbi wọ́n gbé yàn pín lọ́rùn, ire ni, ire ni, ìpín mi.
Báwo ló ṣe ṣe? Mo parọ́ fún un pé mo lọ sí toilet ni. Ẹ jọ̀ọ́, fóònù yín kan, ṣé credit wà lórí ẹ̀?
Ẹ mo ti ra credit bó ṣe sọ pé kí n ṣe.
Ok. Ẹ jọ̀ọ́, ibo mo ti lè rí ìbọn? I mean a gun.
Ìbọn? Kí ló fẹ́ fi ṣe?
Màá máa ṣàlàyé fún yín later. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀ náà, ẹ fún mi fóònù. Ẹ jẹ́ ká máa lọ.
This is a case of attempted murder. You tried to kill me. Mọ́tò mi, bag mi àti wallet mi wà lọ́wọ́ ẹ̀. I want to prosecute her. I am a lawyer, a well-known lawyer.
Madam, mo gbọ́ gbogbo ohun tí ẹ sọ, but ká tó lè gbégbèsè lórí ohunkóhun, ẹ máa write statement sílẹ̀.
You want me to write a statement? You want to question me? Nígbà tí iyùn tó jẹ́ criminal, tó jẹ́ apààyàn, tó roam about the street free.
Madam, lọ́ọ̀yà náà lè pera yín. Ká tó lè gbégbèsè lórí anything lórí case tẹ́ wá report fún wa, ẹ ní láti write statement yìí sílẹ̀. And then issue kì í ṣe àárín sàkárí ọ̀dọ̀ wa bíbí ló ti ṣẹlẹ̀. Statement ẹ bá kọ sílẹ̀, òun la máa transfer lọ sí station tó máa handle case yín.
Yeah. Mo mọ̀ pé kì í ṣe jurisdiction mi. But this is the nearest police station for me to come and report because kò sẹ́ni tó believe me.
Madam, hospital sọ fún wa pé lálẹ́ ọjọ́ tó gbé yín débi bẹ̀, ẹ ti mọtí yó. Báyọ̀ tí yẹn ló ṣì wà lára yín, àwọn ò mọ̀, àti pé ẹ lẹ́lẹ́rìí kankan, ẹ ní any form of identification.
What am I doing here?
Bọ́lẹ̀ lọ. Bọ́lẹ̀ rò pé wà. Ẹ respect ara yín.
Kí ni mò ń dúró fún? Mi ò ṣàṣẹ. Look here, I have 1 or 2 days láti mú ọmọ yìí yẹn and I can't wait.
Ẹ níbi kankan tẹ́ ń lọ until tí ọ̀gá wa bá dé.
What are you trying to do? Ṣe fẹ́ detain mi ni? Láìṣe. Look here, I am a lawyer. Mo mọ̀ nǹkan tí mo sọ, bẹ́ẹ̀ ni mo mọ̀ nǹkan tí mo ń ṣe. And if you try to stop me, màá gbé ẹ méjèèjì nílé ẹjọ́. Màá sìn yín ní bèbè ẹ̀wọ̀n.
Nonsense. Wọ́n máa lọ jáde. Àwọn lọ́ọ̀yà yẹn gbogbo wọn ló máa ń lágídí. Agídí wọn pọ̀ jù.
Ọ̀nà iye ìmàtàn láyé mi. Ọ̀nà iye ìmàtàn láyé mi. Ọ̀nà iye, ọ̀nà iye, ọ̀nà iye. Ọ̀nà tó lọ síbi ìparun, ọ̀nà títóbi ni. Ọ̀nà tó lọ síbi iye, ọ̀nà tóóró ni.
Bank
Ọ̀nà iye ni mo fẹ́ tán láyé mi.
Bank of Nigeria.
Yeah, mi ò fẹ́ tọ̀nà ìparun rárá. Ó ọ̀nà iye ni màá tàn láyé mi.
Invalid password, username.
Ọ̀nà iye
Mo sure pé typo error ni. Jẹ́ n tún try lẹ́ẹ̀kan sí. Okay.
ọ̀nà iye, ọ̀nà iye, ọ̀nà iye.
What? You have been logged out of this account. Call customer. Ah. Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé ká pòrè níwọ̀n ni?
Oyinlọ́lá.
Ṣé ká pòrè níwọ̀n ni?
Báwo ni? Yes, mo ti délé, mo ti délé. Jọ, ibo ló wà?
Èyí ṣùgbọ́n ṣoreṣore má ṣe lọ.
Mo fẹ́ rí ẹ.
Ìwọ tá a bá fòrè rán má ṣe lọ. A ò ní tí torí ìwà ibi tí wọ́n ń hù dáwọ́ òre dúró. Àmọ́ Olúwa mi máa ṣọ́ mi, ṣé máa fi mí lé ènìyàn lọ́wọ́.
Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ náà àwọn ọlọ́pàá yẹn o. In fact, majority wọn ò mọṣẹ́ wọn ṣẹ́ rárá rárá. Ìgbà tí mo kọ́kọ́ lọ make report, wọ́n ní kò tí tó 48 hours máa máa report missing person. N bá dẹ̀ fún one time o, n bá dẹ̀ tún padà lọ o. Ṣé náà lé mi bí ajá? Wọ́n ní ṣé ọmọ kékeré lẹni tó sọnù ni. Báwo náà ṣe wá empty gbogbo owó tó wà ní àkáǹtì yẹn? Kẹ́dẹ̀ máa wo ara fún mi sí wọ́n jọ yẹn o. Pàápàá bọ̀dá tí mo rí inú mọ́tò yín pẹ̀lú wọn, ó ló yẹ kí n lọ sí police station lọ make report.
Mo ti dé báǹkì méjèèjì tí mo lọ láàárọ̀ yìí. Oyin, o ò believe pé iyùn ti gba gbogbo owó tó transfer sí account mi àti èyí tó wà mẹ́.
Ọdún mo ti block account méjèèjì. Pending the time tí a máa fi yanjú ọ̀rọ̀ ẹ̀.
Better. Ẹ kí n lọ bá yín wo nǹkan tí mò ń bá yín gbé kaná. Ṣé ti get back sí uncle lórí fóònù ṣá?
Yeah.
Okay.
Mo ti bá sọ̀rọ̀. Dúró náà, dúró náà, dúró.
Yes, ma'am.
Boy tó rí inú mọ́tò pẹ̀lú èèyàn lọ́jọ́ sí yẹn.
Okay.
Ṣé mo ibi tó ń gbé?
Dáadáa. Àdúgbò kan náà ni òun àti grandma mi ń gbé. Bọ́dá Ṣẹ̀san, etí ẹ̀ dúdú báyìí. Ń bọ̀ mọ́.
Iye ni o, iye, iye, iye ní tèmi. Iye, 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 iye ní tèmi. Lówùrọ̀, lọ́sàn-án àbí lálẹ́.
Oh my God.
Lọ́kànjọ́ òru, iye ní, iye ni mo fẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Iye, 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 náà. Iye ni mo fẹ́. Iye ni mo fẹ́.
Abímbọ́lá.
Please, don't kill me, please. Please.
Ìbọn tó sọ pé o need nìyẹn. For protection.
But I don't know how to handle a gun.
I'll put you through.
So you own a gun?
I am a private detective.
Oh.
Ọlọ́run ló sọ pé mo máa rí ẹ níjọ́ tí mo rí ẹ yẹn. Maybe inú rí ẹ àti àwọn nǹkan dáadáa tó máa ń ṣe ló jẹ́ kí n rí ẹ níjọ́ tí mo rí ẹ.
Thank you so much.
Oh, iṣẹ́ mi ni mò ń ṣe. Ọlọ́run ọba ló lọ́pẹ́.
Ṣé wípé ọ̀tẹlẹ̀múyẹ́ ni ẹ́?
Abímbọ́lá, we have to go. Iṣẹ́ pọ̀ tá a máa ṣe.
Thank you. Thank you. Go on. After you.
My name is Detective Tomi. Where is Inyu? Take a deep breath. Take a deep breath. Mo need láti get àwọn information kan lọ́wọ́ ẹ̀. Calm down. Oh, take deep breath. Deep. Good, good, good. Where is Inyu? Ibo ló wà?
Ó fẹ́ pa mí ni ó ti nítorí pé mo béèrè ṣé àtètè mi lọ́wọ́ ẹ̀. Mi ò mọ ibi tó lọ, àmọ́ ó gbọ́ tó ń bá màmá ẹ̀ sọ̀rọ̀ lórí fóun pé kí wọ́n bò múra fọ́mọ òun.
Ọmọ? Ṣé iyùn lọ́mọ ni?
Bẹ́ẹ̀ni, ó ní alẹ́ lòun àtọmọ òun ń sá lọ táwọn máa travel out. Gbogbo owó èmi àti ẹjọ́ jí kó.
My money.
Ó ti ṣe sí dollars. Òun kò sá lọ, òun kò sá lọ.
Take a deep breath. Take a deep breath. Take, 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 calm down.
Hello? His name is Sheson. I don't know his surname. Yes. 234 Ogidon Street. Right now. Yes. Out. Let's go, let's go, let's go. Come on.
I think I should be able to remember where our mother lives.
Okay.
Torí mo máa ń send nǹkan sí wọn from time to time. Ọdún mi ò débẹ̀ rí o, mi ò dẹ̀ rí wọn rí. With the description tí iyùn máa ń fún mi, ó dà pé a ṣì máa lọ straight, yes, let's go straight.
Ọ̀nà iye ìmàtàn láyé mi.
Látàárọ̀.
Ọ̀nà iye ìmàtàn láyé
Ó dáa, mo ti gbọ́. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ̀hẹ́n, o ti dẹ́nu nù. Ẹ yá, wọlé, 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 máa bọ̀, wọlé máa bọ̀.
Ìyá àgbà, ẹnì tán kọ́, ẹrù ẹ̀dà.
Èmi ò dẹ́rù kankan.
Ṣebí mo ní kẹ́ bá ń pack ẹrù ẹ̀ sílẹ̀?
Ìwọ náà wò láti bí wákàtí 2 tó sọ pé òun bọ̀ tí mi ò rí ẹ. Ìwọ mo dẹ̀rù pé bóyá o máa sùn ni, tó bá dẹ̀ dàárọ̀ la kí wà àtẹnìtàn kẹjọ máa jí lọ. Èmi ò dẹ́rù ẹ o.
Sùn báwo? Ìjọ́ wo ni mo ti bá yín sùn bíbá ìgbẹ̀yìn? Ẹ má worry, máa ra gbogbo nǹkan tó bá nídìí fún. Ẹni ìtàn, it's mommy. Mo mọ̀ wípé alágídí ọkàn ni ẹ́. Òkú àbí àlàyé. Tí o bá fi ẹni tàn sílẹ̀, màá tún ẹ pa. You know this is between you and I.
Will you shut your mouth, you bitch? Mokuti.
Tó o bá fi ọwọ́ kan irun kan lásán ní orí ẹ, you dead.
One more step from you and she's dead. Shut your mouth! Are you okay? Are you okay? Are you okay?
Tómilọ́lá, why does she shoot now? Tí bàbá lọ bá ẹnì tó ń kọ́.
Ìbọn ò lè bá. You went that way, so I have to go after her. You should be with your gun all the time, just in case tí Iyùn bá padà wá. Okay?
Ìbọn ti bá iyùn. You shot her. Eh? Tó bá lọ kú kọ́.
It's my job. Yes, I did. I shot her.
She'll be fine. Okay? Mo mọ̀ pé o máa padà wá láti wá mú ọmọ ẹ̀. Ikú pa eléyìí.
Àǹtí mi, ṣe má pa mí.
Shut up! Don't you dare call me that! Mi ò kí ń ṣe àǹtí ẹ̀. You dey straight up.
Ẹ má pa mí. Bíbélì sọ wípé ìwọ kò gbọdọ̀ pa ènìyàn.
You're scared to die. Ó fẹ́ pa mí. Same Bible náà ló sọ wípé ikú ní èrè ẹ̀ṣẹ̀. I'll kill you.
Láṣẹ. Bímbọ́lá, jẹ́ kí n arrest ẹ. I hand it over to the right authority.
No. Tomilola, go away. You know nothing about this. Give me that. Let me kill her.
Don't kill her. I know everything about this case. Look at me. Look at me.
No. I don't want to look at you. I am not a good person. Èèyàn burúkú ni mí. Because of this bastard. Mo ná ìbọn sórí ọmọ 4 years old. Ẹnìtàn 4 years old.
Má ṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹ̀.
Self defense ni.
Give me the gun.
Kill her.
I'll take care of it. You're under arrest.
Bẹ́ẹ̀ pé kan lọ ṣeré, wọ́n á máa gbèrò ibi sí yín. Ṣé ká pòrè níwọ̀n ni? Ṣé ká pòrè níwọ̀n ni? Èyí ṣùgbọ́n ṣoreṣore máa ṣe lọ. Ìwọ tá a bá fòrè rán máa ṣe lọ. A ò ní
Ẹ bá rẹ̀ sí tán ká wá nǹkan tá a máa jẹ àbí? Ẹ dúró sweetheart. Ẹ ṣé ẹjọ́ tí adájọ́ yẹn dá, ṣé ó tẹ́ lọ́rùn?
Yeah. Ó tẹ́ mi lọ́rùn.
Because mo rí i pé látìgbà tí adájọ́ yẹn ti make pronouncement yẹn, ó sọ nǹkan kan títí tá fi wọnú mọ́tò tàbí drive délé, ó sọ anything. Dandan ṣé kìí ṣe pé ọwọ́ yẹn yìí ń ro ẹ́ àbò yìí ń dùn ẹ́ nínú?
Ó ṣì ń dùn mí.
Oh my God.
Mo máa ní ìdàtí rí surgeon lọ́jọ́ Friday.
God. Torí èmi ò tiẹ̀ lè stand kí nǹkan kan tó ṣe ẹ́ mọ́ o. Ah, gbogbo nǹkan tó go through yẹn náà má yẹ ká tó rí ẹ mọ́. Torí mi ò mọ̀ pé ọmọ yẹn burú débi pé kó mú ìwọ olóore ẹ̀ kó dẹ̀ bury ẹ alive. God!
Ọkọ mi, ó ṣì ń dàbí àlá lójú mi ni. Ó believe pé látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, orí ìrònú ni mo wà lójoojúmọ́. Because I still cannot comprehend it. Ah ah, yíyún mà ní pẹ̀lú àdúrú gbogbo nǹkan tí mo ṣe fọ́mọ yẹn. Adúrú pé mi ò tiẹ̀ mẹ́yẹ tó sún, mo gbà á sínú ilé mi. Ah! Ó dẹ̀ wọ́n mi o. Èmi fi òpó ojúlówó ojú ṣàánú. Well, èyí tó bá mi ń sìn ni wípé bí mo ṣe máa rí owó mi àti àwọn gold mi tó kó gbà padà lọ́wọ́ ẹ̀.
Sweetheart, tó jẹ́ ká dúpẹ́ mi kékeré máa ní gold àtowó.
Ah! Ọlọ́run mo dúpẹ́ o. Ah! Ọlọ́run mo dúpẹ́ o. Mi ò ṣàbára móre jẹ́ o. Ṣèbí ẹ̀mí wà lèèyàn ń sì sọ pé gold àti owó. Ká sọ pé ó ti wá pa ọ̀tá mi ńkọ́.
Hey, please, don't even talk about that. It's not your portion. Ah! Ikú kẹ̀ pa ẹ́. Inú wa Ọlọ́run ní jẹ́ ká wá ríro yẹn.
Eh?
Ah, it's not your portion. Please don't even think about it.
Ah! Wọ́n dẹ̀ sọ pé oore ni wọ́n.
Bẹ́ẹ̀ ah, oore ni wọ́n dáadáa.
Wọ́n ní ká máa ṣọ́ oore ṣe. Ká sọ pé àrí arrest ńkọ́. Ó kàn máa jẹ́ gbé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ibi tó bá tún lọ náà, á tún lọ ṣe same thing fọwọ́ ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni o. Ọlọ́run máa yọ wá o.
Ha! Oore ni wọ́n.
This is my judgment. You, Miss Iyunade Ademide, you're sentenced to 10 years imprisonment with hard labor.
Wèrè wèrè wá, ṣé ò ń yọ̀ ni? Ṣé wọ́n fẹ́ ní Ṣáńkó ń bá sọ̀rọ̀ látẹ̀kọ́ ni? A ní kí ló gbé ẹ padà sábẹ́ tẹ̀ wá ń bì? Ṣáńkó, Ṣáńkó.
Blow. Wọ́n fi sílẹ̀ o. Ó fi èmi Ṣáńkó bọ̀ tí ń pè kí. Mo lóò fèmí ń pè kí àrùn lábẹ́tẹ̀ tèmi. Ó dàbí ẹni pé ó fẹ́ fi kú ṣèbàjẹ́. Wà láìtàláì mistake mo ṣe ní last time.
Ìwọ ló fà á náà.
Bí kí n ti máa kí ẹ ni, kí n ti gbà kan nínú apá ẹ̀, tàbí kí n gbà kan nínú ẹsẹ̀ méjèèjì, kí n wá sun ẹ ìta ń wọlé, kí n gbójú lọ́wọ́ ẹ̀.
Don't you dare try me!
Yéé! Mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Wẹ́rẹ́ ni wọ́n bẹ́ẹ̀ bí náà. Ah! Ojú ẹ ni mò ń tì í. Èmi ejò lọ́wọ́ fàyàfà. Máa gbé ẹ̀mí, èmi òmìrán.
Ẹ wá sọ fún mi rán. Ní gbogbo máa ń lọ sí ojúde ọba. Nítorí ìjà lọ tèmi wà lọ́nà. Ìjà lọ tèmi á bọ́ lẹ́ṣọ́. Á rìn ní ọ̀dẹ́dẹ́dẹ́ ọba. Get up now! Get up! Get up! Get up! Come here.
Ẹ̀yin méjèèjì náà jù báyìí lọ. Ẹ jù báyìí lọ. Jẹ́ kí wọ́n fún yín ní one last one. Tí ẹ bá tún try mi, ẹ fi kú ṣe.